No, balẹ̀.
No, nothing. Kò sí problem, mo wà okay.
Are you sure?
Sí, mo wà okay.
Ṣé torí level yìí náà?
Ọlọ́run mọ̀, mo kàn ń rò báyìí pé ah, ọmọ gbogbo eré tá a máa ṣe lálẹ́ yìí ló kàn ń play lórí mi. Exactly.
You can say that again. Mo dùn gan ni o.
Èmi náà ti rí bẹ́ẹ̀.
Fún ẹ jẹ̀díjẹ̀dí.
Ah. Tó bá fún mi ní jẹ̀díjẹ̀dí, kí n ṣáà má ti yọ̀rọ̀ bóńdì. Ó dẹ̀ ti intoxicate mi already. Ti rí bẹ́ẹ̀, má worry, èmi gan náà gan mi ò ní kánjú lábẹ́ ìgbóná. Máa fún ẹ ní time kó wọnú bathroom lọ, wàá shower up. Then mo máa wá wá nǹkan fún ẹ tí wàá jẹ. Ọmọ tí máa fi prepare fún eré tá a máa ṣe lórí pápá. Exactly. Ṣé ó yé ẹ? Ṣé ó yé ẹ?
But babe.
Ọ̀rọ̀ owó àbí?
Ó kàn pa, baby, very important.
Má worry, má worry. Ṣé o mọ nǹkan tó ṣẹlẹ̀? Tí wọ́n bá fi lè gbé mi débi tí mi ò dé rí.
Yeah.
Ah! Èmi náà máa san owó tó gbà rí fún ẹ.
Baby, mi níṣẹ́ mi, iṣẹ́ tí mò ń ṣe lè mo mọṣẹ́ mi ṣe.
Are you serious?
I swear that.
Well, ó yà náà.
Kò sí. Máa gbé e dé I swear, baby.
Ó mọ nǹkan tó máa ṣẹlẹ̀, ara tèmi gan ti gbẹ kan bí mo ṣe wà. So màá bọ́ra lẹ́yìn, a máa sáré ṣọwọ́ kan. Then after that yẹn, mo máa lọ sísàlẹ̀, mo ṣe máa lọ jẹun, mo ṣe máa ṣe one or two things níbẹ̀ náà kí n tó padà wá sókè.
No, but ó ṣe wọlé ń sìn ni, tún sọ pé ó tún jáde again, like why?
Ẹ ó mọ nǹkan tó yẹ kí n ṣe nísàlẹ̀ kí n tó gòkè wá. Náà kí n fi ease the stress, at least gbogbo stress tí mo ti go through yẹn, á lè gba bí omi jáde lára mi.
Mi ò mi ò sọ.
Ah, of course, ọmọ mi tí mò ń sọ náà.